Àjẹbí ni iṣẹ́ àgbẹ̀dẹ jẹ́ ní ìlú Ṣakí nítorí iṣẹ́ Ògún ní iṣẹ́ ogun, Ògún ló sì ń lo àwọn nǹkan ìjà ogun. Bí a ò rí onírè a ní rọ́kọ́, bá ò rí onírè a ní yẹ̀nà, bá ò rí onírè a ní ti gódógbó ẹrú síwájú. Ẹrú onírè ní rọ́kọ́, ìwọ̀fà onírè wọn á rọ ìgbàdà, ọmọ bíbí inú onírè wọn á rẹ̀mú sékélé. Àwọn alágbẹ̀dẹ ni wọ́n máa ń rọ ọ̀kan-ò-jọ̀kan ohun ìṣiṣẹ́ àwọn àgbẹ̀ àti àwọn nǹkan ìjagun. Iṣẹ́ àgbẹ̀dẹ jẹ́ iṣẹ́ àtọlẹ̀dọ́lẹ̀ ìlú Ṣakí. Àgbẹ̀dẹ náà ni wọ́n ń pè ní ilé arọ́. Àwọn alágbẹ̀dẹ wọn kì í sì rọ́jú bọ́ ilé arọ́, ẹ̀mú kì í sì múrin tì lágbẹ̀dẹ. Àwọn alágbẹ̀dẹ ní máa ń rọ ọkọ́, àáké, nàǹfà, ọ̀bẹ, tàkúté, àdá àti àwọn nǹkan ìjagun bíi mọ́sìn, ọ̀kọ̀, apata, dòjé àti àwọn nǹkan mí-ín lóríṣìíríṣìí. Àgbẹ̀dẹ Ògìdìgbò la kàn sí láti fi ìdí ìwádìí yìí múlẹ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló ń jábọ̀ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ọ̀rẹ́ TV.